Gbogbo ọmọ Yorùbá tòótọ́ ìlànà tó ń kí káàbọ̀ lọ́sẹ̀ yìí o sí abala tí a ti ń sọ nípa àwọn ọmọ Yorùbá tí wọ́n jẹ́ akọni Yorùbá tòótọ́, tí iṣẹ́ wọn, ìṣe wọn àti orúkọ wọn tó ti gbé ògo ilẹ̀ Yorùbá ga káàkiri àgbáyé. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ògo ilẹ̀ Yorùbá ńlá ti sọ sẹ́yìn ní abala yìí, tó sì jẹ́ pé ìtàn akọni obìnrin ni ìyẹn ọmọ ìlú Ẹ̀gbá tó dábìrà, tó ṣe bẹbẹ, tó ní orúkọ ní ìlú Ìbàdàn, tó kódà tó di ìyálòde ilẹ̀ Ìbàdàn, ìyẹn Ẹfúnṣetán Aníwúrà la ṣẹ̀ṣẹ̀ parí. Lágbára Olúwa, fún bíi ọ̀sẹ̀ 5 kan, ìtàn akọni obìnrin míì tí gbogbo ìran Yorùbá ò lè gbàgbé, kódà tí wọ́n ń bọ ní Ilé Ifẹ̀ ní òní, ìyún Mọ́remí Àjàṣorò, ìtàn ìlà ó máa gbéyẹ̀wò fún bíi ọ̀sẹ̀ 5 sí àsìkò yìí. Ta ni Mọ́remí? Irú obìnrin wo gan-an ni? Ǹjẹ́ ẹ̀yin mọ̀ pé kì í ṣe ọmọ Ilé Ifẹ̀? Ipa wo ló kó tí orúkọ ẹ̀ fi di mánigbàgbé ní ìlú Ilé Ifẹ̀ àti gbogbo ilẹ̀ Yorùbá? Ẹ tún káàbọ̀ lọ́sẹ̀ yìí. Nínú ìwádìí Yorùbá Tòótọ́, àárín bí ọdún 1370 ìlà gbọ́pọ́n bí Mọ́remí Àjàṣorò, ọmọ ìlú Ọ̀fà oní Mọ́remí Àjàṣorò, ìyẹn ìlú Ọ̀fà, ìlú Ọ̀fà Ọlálọ́mí tó wà ní ìpínlẹ̀ Kwara àsìkò yìí. Bó tilẹ̀ jẹ́ pé ọdún gan pàtó tí wọ́n bí Mọ́remí Àjàṣorò ó jẹ́ àríyànjiyàn láàrin àwọn òpìtàn àtàwọn oníṣẹ́ ìwádìí, ṣùgbọ́n a lè fìdí ẹ̀ múlẹ̀ pé àárín 1370 ìní wọ́n bí obìnrin, nítorí pé inú ìtàn nǹkan bí ọdún 1359 ìní ọmọọba Ọlálọ́mí Ọlọ́fà gángan ló tẹ ìlú Ọ̀fà dó. Tí ẹ sì mọ̀ pé kò ṣeé ṣe kí wọ́n bí èèyàn ṣáájú ọdún tí wọ́n tẹ ìlú yàn dó. Fún ìdí èyí, àárín nǹkan bíi 1370, 1370 òní wọ́n bí Mọ́remí. Mọ́remí tá a wá ń wí yìí, arẹwà obìnrin ni. Ẹwà tí Olódùmarè jogún fún un ó ní agbára kọjá sísọ. Kódà nígbà ayé Mọ́remí, wọ́n ní bí Mọ́remí bá ń kọjá báyìí, kì í ṣe pé ọkùnrin yóò wò lẹ́ẹ̀mejì ẹ̀mẹ́ta, wọ́n á fẹ́ wò lẹ́ẹ̀márùn-ún. Tára ẹlòmíì àwọn àdé tá sì fẹ́ létò sókòtò pé ọmọbìnrin ni Olódùmarè parí iṣẹ́ sí lára yìí. Nítorí tí Olódùmarè jogún ẹwà ńlá tó jogún ẹ̀ fún Mọ́remí, òun ló máa jẹ́ kí ẹwà rẹ̀ kó wọ Ọọ̀ni ìlú Ilé-Ifẹ̀. Ẹwà Mọ́remí ló jẹ́ kí Ọọ̀ni Ilé-Ifẹ̀ ó jẹ́ kó wọ̀ ní ojú gidigidi o. Ṣe mọ̀ pé láyé àwọn bàbá wa yìí, ọ̀pọ̀lọpọ̀ ìyàwó iná máa ń kọjọ sáàfin o. Ṣùgbọ́n bí Ọọ̀ni náà ṣe rí ẹwà Mọ́remí ọmọ ìlú Ọ̀fà tó ti di èrò Ilé-Ifẹ̀, ìní ẹwà yìí ti wọ̀ lójú tí Ọọ̀ni ìgbà náà tó sì jarí kalẹ̀ pé òun gbọ́dọ̀ gbé Mọ́remí níyàwó. Báyìí ni Ọọ̀ni gbé Mọ́remí níyàwó, tó sì gbé lórí gbogbo àwọn olórí tó bá láàfin, nítorí tẹ̀gàn ní ẹ̀ kò sí obìnrin náà tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ Mọ́remí tàbí tó lẹ́wà tó ní gbogbo Ilé-Ifẹ̀ lásìkò tá à ń wí yìí o. Bó tilẹ̀ jẹ́ pé Mọ́remí bó ṣe rẹwà tó, ó ní ìdádúró ọmọ bíbí díẹ̀, ìyẹn lásìkò tó kó wọ ààfin Ilé-Ifẹ̀. Ṣùgbọ́n o, eléyìí kò dín ìfẹ́ tí kábíyèsí ní sí kù. Kódà kábíyèsí òun fẹ́ kí Mọ́remí ṣiṣẹ́ tàbí ṣe wàhálà púpọ̀, tó sì jẹ́ pé kì í fẹ́ kó jáde kó má bàa máa wo àwọn ọkùnrin, pàápàá àwọn jagunjagun lójú. Kò pẹ́ tí Mọ́remí tó di olórí láàfin, ìní Olódùmarè má dá wọn lóhùn tí ó fi inú ṣoyún. Ṣùgbọ́n àsìkò yìí ni ogun kan tó da gbogbo ìlú Ilé-Ifẹ̀ tí wọ́n lè gbàgbé inú ìtàn àti títí dàsìkò yìí ló bẹ̀rẹ̀ sí ní dà wọ́n láàmú o. Ogun tí à ń wí yìí kò ń ṣe ogun àwọn Fúlàní, bẹ́ẹ̀ ni kò ń ṣe ogun ìlú míì, ogun àwọn àlùjànnú ni o. Àwọn kan tẹ́nikẹ́ni ò mọ̀ bí wọ́n ṣe jẹ́, tí wọ́n rí bí àlùjànnú tí wọ́n ń pè ní Olúyàrá Igbó, àwọn náà máa ń kógun ja ìlú Ilé-Ifẹ̀ o. Tá bá ti kógun ja ìlú Ilé-Ifẹ̀, níṣe ni wọ́n wọ àárín ọjà tó gbajúmọ̀ jù ní ìlú Ilé-Ifẹ̀. Wọn yóò kó ẹrú, wọn yóò kẹrù, wọn yóò sì kó àwọn èèyàn, wọn á jí wọn kúkú Ilé-Ifẹ̀, wọn á kó wọn lọ sí ọ̀dọ̀ wọn. Nígbà tí ìlú fẹ́ dahoro tán, ìyún pé gbogbo ìgbà ni wọ́n wá ń kó àwọn èèyàn ní ìlú Ilé-Ifẹ̀ tí wọ́n ń jí wọn kó lọ. Àsìkò yìí ò ní àwọn olóyè ìlú, ìyẹn àwọn ìjòyè Ilé-Ifẹ̀, ni wọ́n ṣèpàdé pé ṣé báwọn á ṣe máa wòran lọ rèé. Kò sí bẹ́ẹ̀ yẹn ṣe fẹ́ bá àlùjànnú jà, àwọn àlùjànnú sì làwọn ará bí tó ń kógun wá jà wọ́n. Èyí ni wọ́n fi ní bí Ọọ̀ni kò bá lè wá nǹkan ṣe sí, kí kábíyèsí kó forí ìtẹ́ baba ńlá ẹ̀ lẹ̀. Àti á gbọ́ kó dìde Ọọ̀ni kó fi orí ìtẹ́ baba ńlá ẹ̀ sílẹ̀. Kábíyèsí ni èwo la fẹ́ ṣe báyìí? Wọ́n fún kábíyèsí lésì pé tí kò bá ti lè wá ọ̀nà àbáyọ sí ogun Olúyarí Igbó tó ti fẹ́ tú ìlú Ilé-Ifẹ̀ tó jẹ́ orírun gbogbo ọmọ Yorùbá, Tó di pé wọ́n ti fẹ́ sọ́ dahoro pẹ̀lú bá ṣe ń kó àwọn èèyàn lọ, àní kó forí ìtẹ́ sílẹ̀, kó jẹ́ kí ẹlòmíì tó kójú òṣùwọ̀n kó di Ọọ̀ni Ilé Ifẹ̀ láti lè dáàbò bo àwọn lọ́wọ́ ogun Olúyarí Igbó. Ah, kí odidi Ọọ̀ni fipò ẹ̀ sílẹ̀, èèwọ̀ ká má gbọ́. Kí ni Ọọ̀ni kí ló ṣe lórí ọ̀rọ̀ táwọn olóyè ẹ̀ sọ fún pé kó fipò sílẹ̀? Ìgbésẹ̀ wo ni kábíyèsí gbé lórí ogun Olúyarí Igbó yìí? Báwo lọ̀rọ̀ ṣe kan Mọ́remí Àjàṣorò, ìyàwó kábíyèsí tó jẹ́ obìnrin? Ẹ jẹ́ ká pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ nígbà tá a tó tẹ̀síwájú nínú ìtàn akọni obìnrin yìí. Ṣùgbọ́n o, kíkulé gbọ́ kó sọ fún toko, káàdánrò kó gbọ́ kó rò fún òbẹ̀ wípé ìtàn Mọ́remí Àjàṣorò ó ti bẹ̀rẹ̀ o, tá a sì jẹ́ kí ẹ mọ ìdí tí obìnrin náà fi di òòṣà àkúnlẹ̀bọ ní ilẹ̀ Yorùbá, ní ìlú Ilé-Ifẹ̀ àti láàrin àwọn obìnrin Yorùbá, tó fi di pé bóbìnrin kan bá jẹ́ akínkanjú, Mọ́remí ni wọn yóò máa pè ní ilẹ̀ Yorùbá. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa pín ìkànnì kiri, jẹ́ kí gbogbo ọmọ Yorùbá tó tọ́ mọ̀ pé ká gbé lárugẹ torí tiwantiwa ni. Ẹ lè bá wa sọ̀rọ̀ o, 08052009427. Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀ tá a tó pàdé, àwa làá wà, ẹ̀yin làá bá, ó dàbọ̀.